Life, positively taking you to greater height. Somebody shout hallelujah. Mo ti lò ìṣẹ́jú 3, ó kù 12 minutes. So if you're gonna pick it, you will pick it. If you're not gonna pick it, you're not gonna pick it. There's kò sábùjá méjì lọ́rùn ọ̀pẹ. Miracle will occur to those who believe in miracles. Testimonies will come to those who believe in testimonies. So tó bá rí bẹ́ẹ̀, tá a bá sọ pé agbo àríyá la wà, máa announce ẹ categorically wípé a máa ń ṣe dinner kan kó yẹ mọ̀. Ọmọkùnrin méjì wá bá mi lọ́dún ibi ẹ̀sìkìsà ní dinner yẹn báyìí a ṣe máa ń pọ̀ tó ń bẹ̀, àṣàdúrà máa ń gbà. Mo ní wàyí, ó ní 2 years ago mo gbàdúrà kan báyìí lórí. Ó ní last year mo gbàdúrà kan báyìí lórí. Ó lẹ́sìkìsà lọ́dún yìí ẹ mọ̀ pé bímọ. Lágbo àríyá ni. So somebody here who believe it is not all about wining and dining, who believe that this morning something positive will take place in his or her life, that there will be a shift. Ní tí mo fi ní kó sún bí tó wáyé kankan nìyẹn o, pé there will be a shift níbi táyé ta ẹ dúró sí yẹn. Ẹni tó láyé àtọ̀run, fún ẹnìkan tó bá rí àmì ńlá ṣe, ẹni tó láyé àtọ̀run, ó yá kó sún ẹ síwájú. Ẹ ti yọ dùrù kúrò lórí ìwọlé. Somebody shout hallelujah. Ẹni náà nù. Somebody shout hallelujah. Mósè ní mo gbáriwo ní bùdó. Onírú ariwo wo ni mo gbọ́ ní bùdó? In your home, in your house, in everything that concerns you from this day henceforth, there will be a celebration. So ti gbé mẹ́rin o ti ní nánú, there will be a celebration. Wo tí ẹni kò mójútó, má wọ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, má wọ àbúrò ẹ tó wà ń ta, má wọ ọkọ ẹ tó wà ń ta. Oríire Ọlọ́run kì í pín dọ́gba. Alẹ́ kádàrá ìyàwó kó lówó ju ọkọ lọ, kò sí èèwọ̀ ńbẹ̀. Alẹ́ kádàrá ọkọ kó lówó ju ìyàwó lọ, kò sí èèyàn ńbẹ̀. Gbogbo ọ̀ràn wọn ti lè máa tòṣì bọ̀ tẹ́lẹ̀ rí, kọ́lọ́ńdẹ̀ fa ẹnìkan yọ péré ńbẹ̀, ó dẹ̀ dẹni tí gbogbo ìdílé, gbogbo ẹbí máa máa bọ́, kò léwọ̀ ńbẹ̀. Gbogbo ẹni tí ẹ̀rí kan lálẹ́, mo pa láṣẹ lẹ́ẹ̀kan sí wípé ní orúkọ Jésù ẹni tá a kàn mọ́kí, agbára ńlá tí ó sún ọ lọ síbi ògo látòrí ayé rẹ, ó yá lálẹ́ ìkó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Hallelujah. Hallelujah yẹn sick. Hallelujah. Hallelujah. The theme of this harvest, mo ti pín lánàá, àwọn tó wá sí program lánàá. The theme of this harvest is what you call continental mercy, and I said there's a lot of continents all over the world. You have Africa, you have Asia, you have Scandinavia, you have Europe, you have the Middle East, you have the Americas, you have South America, and you have even the US on its own. So you have a lot of continents. So we're going to put it together. It's either a continental mercy or a universal mercy. Am I talking to somebody here? Oh, damn it, damn. Am I talking to somebody here? Am I talking to somebody here? Sori tí ọwọ́ àánú bá ti wà nínú ayé, everything comes easy. And I told some people yesterday evening, when you are passing through your wilderness, everything will not come easy. I said it yesterday, I'm saying it again this morning, because it's morning. When you are passing through your wilderness, everything will not come easy. But the ability to walk and walk ahead until you pass through your wilderness and obtain that thing you are supposed to obtain. You need that courage, you need that strength, you need that power. Listen to this. When Israelites was passing through wilderness, three things happened. One, it was when they cried that water came. It was when they shouted that meat came. The only thing that was constant was manna. And that was why you read the psalm, "Give us this day our daily bread." If you don't get to your place of destination, ọ̀rọ̀ tó tún wà ní sáàmù yẹn ò ní ṣẹ. Kí lọ̀rọ̀ tó wà ní sáàmù yẹn? Nígbà tó la aginjù rẹ̀ kọjá tán tó débi ògo, in that same psalm, má gbàgbé, ó da òróró sí mi lórí, àpò mi kúnyà, nítorí kó ti dé gbogbo ẹ̀. Today you will go to your place of destiny. Èèyàn mélòó ló fẹ́ gbàdúrà? You will go to your place of destiny. Yeah, you will go to your place of destiny. Are you ready to pray? No, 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 I don't like that. Are you ready to pray?
To pray. Okay. Now what rest of it? Hallelujah. Ah, ẹni tí ọ̀rọ̀ ẹ̀ ká lára, hallelujah. Ẹni tí ọ̀rọ̀ ẹ̀ ká lára, hallelujah. Gbogbo ọwọ́ àjòjì tó ń dá ògo rẹ̀ dúró. A pa á láṣẹ nípa àánú Jésù. Látàárọ̀ lọ, gbogbo ọwọ́ bẹ́ẹ̀, ó yá kó gbẹ dànù. Hallelujah. Hallelujah. Olóríire, hallelujah. Ní ti àánú lọ́dọ̀ Ọlọ́run ló wà. If you read the book of Isaiah 55, ó ní mi ò bá yín dá májẹ̀mú àìnípẹ̀kun, àánú Dáfídì tó dájú. It only means the covenant of the mercy of God was with David. If you read Isaiah 22, ó ní wò ó, mo fi kọ́kọ́rọ́ lé Dáfídì lé lọ́wọ́, èyí tó lè ṣí tẹ́nìkan kò lè tì, èyí tó lè tì tẹ́nìkan kò lè ṣí. When God appropriate to you the master key, everything begins to come easy. Mo tún pa á láṣẹ lẹ́ẹ̀kan sí pé gbogbo ọwọ́ àjòjì tí ó jẹ́ kó rí àánú gbà, gbogbo alágbára ayé tí ó jẹ́ kó bọ́ síbi ògo, láti àárọ̀ yìí lọ, ọba tó ní ayé àti ẹ̀kún rẹ̀, ọba tó ní ayé àti ohun gbogbo tó wà nínú ẹ̀, láti àárọ̀ yìí lọ, gbogbo orú ọwọ́ bẹ́ẹ̀, ó yá kó gbẹ dànù. Hallelujah. Kò tẹ́ lọ́rùn, hallelujah. Hallelujah. Wàá wá sáré gbàdúrà mẹ́ta, àdúrà mẹ́ta péré, wàá sọ fún Ọlọ́run. Oṣù 5 péré ló kù, but you are in the seventh month, and don't forget, seven has a spiritual implication. It is the number of perfection. It is the number of rest. Nítorí pé Bíbélì sọ pé ní ọjọ́ keje Ọlọ́run sì sinmi, ó sì súre sí ọjọ́ náà, ó ní sì kíyèsí gbogbo ohun tó dá pátápátá dáradára. So tó bá dẹ̀ rántí Genesis 1:26, ó ní nígbà tó dá ènìyàn, ó ní kó jọba lórí ohun gbogbo tó dá. Every principle that negates you to reign and rule on what God has created, all those principalities and powers, in the name of Jesus Christ of Nazareth, gbogbo irú agbára bẹ́ẹ̀, Bíbélì wí pé ní orúkọ Jésù gbogbo ègún yóò wólẹ̀. Gbogbo irú agbára bẹ́ẹ̀ lórí iṣẹ́ rẹ, lórí ayé rẹ, lágọ̀ọ́ ara rẹ, nínú ìrìn àjò rẹ, lórí ìṣẹ̀dá rẹ, gbogbo irú agbára bẹ́ẹ̀ lórúkọ Jésù, ó yẹ kí wọ́n tẹríba bẹ́ẹ̀. Wàá wá gbàdúrà, oṣù 5 péré ló kù, oṣù àṣepé ni mo wà. That is the month of perfection. Ọjọ́ 5 péré ló dẹ̀ kù kóṣù àṣepé kan tó parí. Wàá wá sọ fún Ọlọ́run, oṣù àṣepé ni mo wà yìí. Bíbélì wípé Ọlọ́run yóò ṣe gbogbo tí í ṣe tèmi ní àṣepé. That is what the scripture said. And remember, God is not man that he should lie, nor the son of man that he should change his heart. Má gbàgbé Bálákì àti Bálámù. Are you here? Yes, sir. Bálámù sì sọ fún Bálákì pé èmi ti gba àṣẹ láti súre, èmi sì ti súre, ẹnikẹ́ni kò sì lè yí padà. Whatever we decree this morning into your life, when this time of life will come again, and this church will celebrate another harvest, in the name of Jesus Christ of Nazareth, whom we worship and serve. Ní agbára ẹni tá a kàn mọ́ bí, nígbà tí ọdún yóò yípo, tí ìjọ yóò tún ṣe ìkórè mi, ìwọ ìṣẹ̀dá ènìyàn tó wà ní gbàgede, lórúkọ Jésù, ẹ̀rí ńlá ó yá kó tinú ayé. Wàá pe orúkọ Jésù lóhùn rara. I am laying down protocol as I make sọ pé kó sọ pé Jehovah Jésù Kristo Michael. I'm taking aside protocols. What I'm telling you, wàá pe orúkọ Jésù asán bí àrá. Olúwa, mo gbọ́dọ̀ rí àṣepé oore kí ọdún yìí tó parí. Bí ayé fẹ́, bí ayé kọ̀, bí ènìyàn fẹ́, bí ènìyàn kọ̀, mo gbọ́dọ̀ rí àṣepé oore kí ọdún yìí tó parí. Tó bá lè pariwo orúkọ Jésù, sọ ọ́ dàdúrà. Ó bẹ̀ yẹ kó lè gbàdúrà jù bẹ́ẹ̀ lọ. Ìwọ ṣáà gbàdúrà fi yòókù lẹ̀. Ìwọ ni kó ṣe tiẹ̀. Ìwọ ni kó ṣe tiẹ̀ o. Ìwọ ni kó ṣe tiẹ̀ o. Ìwọ ni kó ṣe tiẹ̀. Pray, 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 pray. You need to pray. You need to pray. You need to pray. You need to pray. Ó dẹ̀ yẹ kó lè gbàdúrà. Ó dẹ̀ yẹ kó lè gbàdúrà. Jésù Olúwa wa.
Program lánàá. Jésù Olúwa wa. One more to go. Jésù Olúwa wa. Now listen, let me announce something to you. Àwọn church kan wà, Christian church náà ní mi fẹ́ dárúkọ church kan bí. Wọ́n máa ń ṣe program Saturdays. I think they will do it tomorrow morning or this morning. They call that program Power Must Change Hands. Listen to this. When you are 75 years old, possibility wà kí power ti change hands láàrin ìwọ àtàkọ́bí ẹ̀. Àkọ́bí ẹ̀ becomes a dictator, you become the followership. Do you know that? It's a constant truth, but you may not like to acknowledge it.
Yes.
But it's a truth. Tó o bá sọ fún ọ kó o fẹ́ lọ US, wọ́n á ní daddy òtútù mú bẹ́ẹ̀, wọ́n á máa lọ London. Inú plane London ni wọ́n á ju ẹ̀ sí o. You don't have a choice. Ṣùgbọ́n àwọn bàbá kan wà at 75, 80, tí wọ́n bá ṣe sọ̀rọ̀, àwọn ọmọ wọn káwọ́ sẹ́yìn. Why? Because they have the financial capability. Àwọn ló ṣiṣẹ́ tí wọ́n mọ yẹn débi tó dé dúró. Ọmọ yẹn dẹ̀ ti 40. Tí bàbá yẹn bá ṣe ń sọ̀rọ̀, ọmọ yẹn máa ṣe kí ni? Káwọ́ sẹ́yìn. You know why? Because that man is constant. You know why? The man, the boy, the lady, the man who is 40 plus understand the factor. And what is that factor? Ó mọ̀ pé the financial muscle of who he is belongs to that man. So when that man talks, he listens. Do you want to pray?
Yes, sir.
Do you want to pray?
Yes.
I'm not going to feed you milk. Milk are for babies. I'm feeding you solid. If you understand, fine. If you don't understand, too bad. Àṣàmọ̀ tí mo pa fún ẹ yẹn, tó bá yé ẹ dáadáa, sórí àdúrà ẹlẹ́ẹ̀kejì, wàá gbàdúrà gbogbo fẹ́ dàkú. Táwọn onílù òní fẹ́ bẹ̀rẹ̀ ìlú sí wa tí wọ́n máa jó. Can you believe that? Can you believe that? Ṣé wọn kò yẹ kó o dẹ̀ dàpèsè? Ṣé kò dẹ̀ yẹ kó o dọ́ba? Wọn lábíọ́lá gba ìyàwó ọba, kí ni kábíyèsí ń wò? Okay, let's go there. No, let's go there. That means wípé ọba kan ju ọba kan lọ. Ṣé kò dẹ̀ yẹ kí wọ́n dọba? Ṣé kò yẹ kó o dàpèsè? Ó mú mi láti inú ìrà wá. Ó fẹsẹ̀ mi sórí àpáta. Ó sórí dídùn sí mi lẹ́nu. Orin ayọ̀ àdé. Can you say it again? Ó mú mi láti inú ìrà wá. Ó fẹsẹ̀ mi sórí àpáta. Ó sórí dídùn sí mi lẹ́nu. Orin ayọ̀ àdé. Mo ní bàbá mi máa pè é. Jésù mi máa pè é. Ẹ̀mí mímọ́ mi máa pè é. Dàsọ̀rọ̀ mi máa jẹ́ ọmọ. Sọ bẹ́ẹ̀, bàbá mi, bàbá o, Jésù mi máa pè é. Ẹ̀mí mímọ́ mi máa pè é. Dàsọ̀rọ̀ mi. Ó ní bàbá mi máa pè é. Sọ bẹ́ẹ̀. Ẹ̀mí mímọ́ mi máa pè é. Dàsọ̀rọ̀ mi. Torí mi bẹ̀rẹ̀ bàbá, torí mi bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀ bàbá, torí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu ayé yóò fi mọ̀ ọ́ o bàbá. Èèyàn mélòó ló sọ bẹ́ẹ̀? Ìgbọ́ dáadáa. Mi ò gbọ́. Mi ò gbọ́ o. Láyé yóò fi mọ̀ ọ́ o. Láàrin ìdílé bàbá àtìyá, wọ́n pariwo orúkọ Jésù. Láàrin ìdílé àti bàbá àtìyá, Olúwa fà mí jáde tògótògó. Kí ni Olúwa kò ṣe? Gbogbo àwọn àbúrò Dangote níjọba Dangote tó bá ti ń kọjá lọ, tó bá ní Abubakar Dangote, wọ́n á wẹ̀yìn. Wọ́n mọ̀ pé Aliko, ó dẹ̀ Aliko Dangote, ó dá dúró. Abubakar wà, Sèyí ti wà, àwọn àbúrò ẹ̀ pọ̀. Wọ́n dẹ̀ lábíjọ́ lé wọn, tó bá ti wojú ẹ̀ báyìí, wá ti rí kó ni. Àwọn wá ń jọ láti ẹ̀. Kí Goodluck Jonathan tó darí àná, kí kò sẹ́ni tó mọ ẹ tó ń jẹ́ Jonathan, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí Jonathan ìgbà àwọn nítorí ká fàyọ nídìílé tòkòtòkò. Ó pariwo ẹ̀, Olúwa, kí ni mo pè é? Aṣọ kọ́kọ́rọ́ nù. Olúwa, ṣé mo fẹ́ jáde tòkòtòkò? Ṣé Olúwa náà ló pè é? Pàṣọ tí wàá fi 80, power must not change hand o. Power must not do what? Bàbá ti dé tí bàbá ti change hand. Àdìgbé dáàbì máa fi pocket money next week, ẹ fọkànbalẹ̀, máa fún yín, máa fún yín. Àbí kọ́mọ́ rán ní tó kẹ́sì sọ pé dáàbì business ẹ fẹ́ crumble sir. Ó ní you are stupid, you are not able to.
Báwo ló ṣe?
Okay, 35 million yìí lọ sọ́ọ̀tẹ̀ á. Thank you, sir. Ah, at class 72. Ṣé o fẹ́ gbàdúrà?